Ṣe rí ara kan tá à ń sọ leléyìí, junction kan leléyìí sí pé èèyàn fẹ́ travel. Tó bá travel, ó débì kan, wàá dúró, ẹ dúró, ẹ jẹun, ẹ ní stop over. Mò ń travel báyìí nísìn, ẹ stop over la ní. Ẹ wọ ọkọ̀, ṣé bẹ́ẹ̀ ráwọn ọkọ̀ oríṣiríṣi? Stop over rèé o. A máa dúró, a máa jẹun ní stop over. Fúlàní ò wá jí wa gbé. Àbẹ́ ẹ̀rọ kọ̀ ní gáràjì. Ṣé ẹ rí? Ẹ wò, ẹ wo ilé epo. Ẹ ti rí ilé epo lẹ́yìn mi. Ẹ wò ilé epo ní ẹ rọ́kọ̀. Ẹ tún lù ṣe, ẹ máa ṣe bí olórí burúkú. Ó bá pẹ́ Nàìjíríà láti park báyìí sí, àwọn ọmọ onílẹ̀ ti máa dé. Ó yẹ ẹ sanwó fún wa, ẹ fún wa lọ́wọ́, ẹ sanwó wa, ẹ sanwó wa, ẹ máa sanwó, ẹ ní lọ. Ta ló dì wá mú bíbí yìí nísìn? Ibi táwa, ta ló mú wa dání? Ẹ kò sẹ́ni bọ̀dọ̀ tó mú wa dání sọ níbo la fẹ́ lọ o. Ẹ dúró, ẹ sọ ó ní ọkọ̀ ní ọkọ̀ ní ọkọ̀ rèé. Express ní express lẹ́ ń wò lẹ́yìn mi yẹn. Express lélẹ̀, à ń travel ni. Ẹ à ń travel, à dúró, à jẹun. Ó ní mo ní èèyàn kan ló délé ìkalẹ̀ nísìn. Ṣẹ́ni tó délé ìkalẹ̀ kò ní máa jẹ owó? Ẹ wò, ẹ wèrò. Ẹ àwọn tó délé ìkalẹ̀ sí wọ́n máa jẹ owó. Ẹ ṣáà lè ṣeré eléyìí sílẹ̀ Yorùbá ni? Ṣé à lè ṣeré eléyìí kẹ́ ṣe káwọn èèyàn tó ń travel lọ kí wọ́n dúró, kí wọ́n jẹun, kó má sí ẹ̀sán owó olẹ̀, kó má sí kó fẹ́ wá jí wa gbé, kọ́kàn balẹ̀. Parking nísìnyí, ọ̀fẹ́ la park, ọ̀fẹ́ ni parking, everybody ló park, ọ̀fẹ́ ni. Ẹ gba park Nàìjíríà sí, ẹ máa fún wa lówó, owó kínní kan, owó ticket, owó oríṣiríṣi òṣì lè máa ṣe. Ẹ má gba èpè, ẹ má gba èpè olórí burúkú yín. Ẹ̀yin náà ń travel. New York ni mo ti ń bọ̀ báyìí, Brooklyn, Brooklyn mo ti ń bọ̀ ní New York nísìn. Ẹ bẹ́ẹ̀ ti rí, ẹ wò ó, tẹ́ bá ya wèrè, ẹ wò ó, ẹ wá lọ wọlé epo. Tó bá máa sọ fún yín sí pé àwa nísìn, ẹ lè dá lé iṣẹ́ kalẹ̀, ẹ lè dá lé iṣẹ́ kalẹ̀. Ó yẹ kẹ́ dá lé iṣẹ́ kalẹ̀ káwọn èèyàn máa ṣiṣẹ́. Irọ́ ni, òṣì lẹ́ máa ṣe bí ẹran tó tọ́jú nígi. Ẹ̀yin aṣòṣì máa mọ̀ yìí. Ó ní ilé epo ní, èèyàn kan ò ní tepo fún ẹ. Wọlé epo, ra epo fún ara ẹni. Nobody is selling epo for you. Ṣé àwọn ọkọ̀ lẹ́ ń wò lẹ́yìn mi yìí? This is ilé epo, ilé epo ní. Ṣẹlẹ̀ express, express lélẹ̀, express lẹ́ ń wò yìí, express, express ni. À travel ni, àdúrà jẹun. Ẹ wo ilé epo, ẹ wo ilé epo. Ṣẹlẹ̀ ilé epo lẹ́yìn mi? Ilé epo ni. Èèyàn kan ò sẹ́ni tó máa tepo fún ẹ. Wàá lọ síbẹ̀, wàá lọ tepo fún ara ẹni, wàá lè gbé mọ́tò ẹ lọ. Ó ní báwọ bí nsìn, oúnjẹ tó fẹ́ jẹ, Subway wà, Shake and Shake Shack wà, Panda wà, kíní lélẹ́yìí, àwọn oní coffee ti ń jẹ, Apple Green ní, Dunkin Donuts. Ẹ èwo lórí burúkú ẹ kan fi yà jẹyàn ni. Tó bá yẹ ká come back home, ìyá ló máa come back home sílùú ìlú yẹn, ìyá ló máa come back now. Ó ní ilé epo ní, ilé epo lẹ́ ń wò yìí, ilé epo ní. Ṣé ẹ lè ṣeré ilé sí Nàìjíríà ni? Ẹ wò ó, lọ síbẹ̀, lọ́ọ́ epo fúnra rẹ ni. Express, à ń travel, express la wà yìí, à ń travel ní express la wà yìí. Ẹ èèyàn kan ò jí wa gbé, àjíyàn gbé. Ẹ wo bí mo ṣe ń jayé orí mi o, bí mo ṣe ń jayé orí mi o, ó ń bá wọn ọ̀tá mi nínú. Olúwa, Olúwa, ẹ má ṣorí burúkú, ẹ tún lù ú ṣe, ẹ tún lù ú ṣe. Here is Princess Ọmọjọjúọlá, my sister, Yorùbá Nation. Ẹ Yorùbá Nation ni o. Àwọn ní tó ní Princess Ọmọjọjúọlá page. Ìwọ tó bá ti follow Princess Ọmọjọjúọlá blog, ó ń ṣera ẹni o.
Àbí?
Aláì, ó ń ṣera ẹni. Torí àwa báyìí àdúró tán.
Ṣe ti gbọ́?
Lórí Yorùbá Nation yìí, àdúró tán.
Ohun yẹn nìyẹn.
Nothing dey happen.
We die there.
Àní die there. We stand there.
We stand there.
Agbára Ọlọ́run ọba, agbésí àná jòkó. Yorùbá Nation, Yorùbá Nation yìí.
Àti jókòó lórí Yorùbá Nation.
Yorùbá Nation yìí.
Eléyìí tá a gbé dání.
No, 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 no ni.
Ẹ yàtọ̀ sáwọn àwọn aráabí.
Ẹ dúró.
Princess, ẹ jẹ́ ká náà gba, ẹ ká Dubai ká lè gba $1 million.
Ah, $1 million.
Ẹ máa bọ̀ báyìí.
Bó lẹ́ ti rí láti parí wàá sóògùn fáwa náà.
Ìdùnnú o, ṣèbí ìyá sọ pé wọn kì í, ìyá ní wọn kì í ṣe oògùn.
Irọ́ ni. Ìyá tó ní kán máa wọnú òkun lọ, kán wọnú igi lọ. Ìyá wo ni òṣogùn?
Iye olè.
Ẹ má dá wọn lóúnjẹ
Ṣé ìyá ni Dúpẹ́ ṣá?
Ọmọdé ni. Ọmọ wa ni Dúpẹ́.
Dípò nídọ̀tí.
Ọmọ wa ni Dúpẹ́.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ o? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ o ti bọ́ọ̀sì brain àwọn èèyàn wa láṣẹ? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ti báyé wọn jẹ́?
E dey pay you.
Gàgà as e dey pain dem, e dey sweet us.
Eh,
As e dey pain dem, ọmọ e dey sweet us.
Ẹ tí rí nǹkan A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ tí rí anything. Black Lion. Black Lion ló ń kọ́, Black Lion ló ń kọ́. Àpótí sálọ.
Ah, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
À ń lọ, à ń bọ̀.
À ń bọ̀, ṣẹ́gbọ́n.
Black Lion ti sá lọ. Ah, Black
Kò tí ì sá lọ, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sá lọ, ó fẹ́ gbowó já. Àṣírí ẹ̀ ti.
Wọ́n ní wọ́n ti gba $93,000. Black Lion tí ẹ máa ta ni.
Ó ti gbé gbowó yín já o. Aníkẹ́yẹ dáwó fáwọn aṣèrè.
Adúrú ẹ gbọ́.
Ẹ̀kọ́ ẹ̀gbọ́n ẹ̀ dáwó. Ṣé rí gbogbo owó tẹ̀ ń dá? Ẹ kàn sọ, ẹ kàn ẹ̀ ń domi sókun.
Tí yẹ kó rí bẹ́ẹ̀ ti sọ bẹ́ẹ̀.
Tó ti yé ẹ̀ ń domi sókun ni.
Ó ní gba àtúnà dáwó sí.
Nísìnyí báyìí, Black Lion àkáǹtì márùn-ún ló ní Nàìjíríà.
Yéé, gbèsè.
À ń bọ̀ wá season 2. Season fíìmù lélẹ́yìí.
Ẹ̀gbọ́n náà ṣe yẹ kó.
Kì í ṣe oní part 1 to 17 tí wọ́n ṣe.
Mọ̀mọ́ mọ̀mọ́ ńkọ́?
Mọ̀mọ́ mú àwọn Wọ́n ṣubú léwẹ̀, wọ́n ṣubú léwẹ̀, mọ̀mọ́ mú àṣubú.
Mọ̀mọ́ ti jápa.
Wọ́n wà lọ́sípítù, wọ́n tọ́jú wọn lọ́wọ́.
Ah, Princess kò dá o.
Àná ṣubú, màmá mua mua.
Eléyìí pọ̀.
Mumu of Africa.
Mumu of Africa.
Ó ṣubú, ìyá gbọ̀ǹkan, ó ṣubú.
Ìjìnlẹ̀ ńkọ́?
Ìjìnlẹ̀ maggot.
Ìjìnlẹ̀ pampers.
Ìjìnlẹ̀ maggot.
Ìjìnlẹ̀ maggot.
Òun jẹ̀jẹ̀ tẹ̀wọ̀n dé ni, ó ti ń múra ìmí báyìí.
Ah, tó máa kó wọn ni.
Ẹ Ẹ jẹ́ ká máa wò ó.
Ó máa kó wọn. Sẹ́yìn ò dáwó síbẹ̀ ṣá.
Èmi máa lọ máa pọnmi sápẹ̀rẹ̀.
Ẹ̀yin já.
Mo ti japa.
Ẹ̀yin ti àwọn ọmọ olè.
Àwọn ọ̀rọ̀ yìí o, àwa ń jayé orí wa ni o, à ń jayé orí wa ń bí ni o.
Olè, àwọn jàgùdà. Bẹ́ẹ̀ ni, ó ń bá wọn ọ̀tá wa nínú Yorùbá nation ni.
A bá sọ fún yín pé ẹ má dá owó fún wọn mọ́.
Fáwọn wèrè.
Oògùn náà fi ń gbowó lọ́wọ́ yín.
Oògùn ni.
Wọn ò ní adelé kankan tó ń bọ̀.
No, Ẹ jẹ́ fílẹ̀ pé báwọn sọ̀rọ̀ náà.
Kò sí adelé. Wàláì kò sádélé. Ọlọ́run, mo fọlọ́run búra fún yín, kò sádélé.
Ẹdùn náà, ẹdùn náà.
Ọlọ́run.
Sure.
Àní ò sádélé. Ṣé màá parọ́ fún yín ni?
Ah.
Ẹ ti gbọ́ irọ́ nínú ọ̀rọ̀ mi rí ni, kò sádélé.
Princess Ọmọjọjú Ọládì kò sí adelé.
Bẹ́ẹ̀ni, kò sí adelé.
Yorùbá wuyì, wàláì mo support wọn.
Wàláì kò sí nǹkan tó ń jáde lélẹ̀ Yorùbá. Adelé ń bo ló ń bọ̀, ta ló àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹranko àbẹ́yàn.
Àwọn adelé oní greenhouse.
Kò sí nǹkan kan, irọ́ ló wà ń bẹ̀.
Wọ́n wọ àwọn ọlọ́pàá wọ greenhouse t-shirt.
Ẹ gbàgbé ẹ̀, kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ yẹn.
Àti slippers.
Ṣé rí gbogbo ìtàn jókòó sórí social media yẹn? Wọ́n ti rí yín pé múgùn ni yín.
Wọ́n gbọ̀n gbà wọn.
Wọ́n fẹ́ fowó yín jẹ ráìsì ni.
À ń fowó mugun jà À ń fowó mugun jà ọ̀fadà.
Ẹ bó ṣe jẹ́ gangan ni sísà mi ṣe sọ yẹn. Ọlọ́run. Ọlọ́run.
A tún fowó mugun ṣàlùbá.
Kò sí nǹkan.
Alágbárí lọ̀gá mugun.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀.
Ṣé ẹ rí, ṣé yẹ kó ya wèrè ń tiẹ̀? Ẹ rí pé ó ti ká lójú ẹ̀.
Ọ̀.
Ó ti ká lójú Jẹ̀lílì náà o.
Princess, ọ̀rọ̀ yẹn pọ̀.
Ah.
Ọ̀rọ̀ tẹ̀sán yìí pọ̀.
Ojúlẹ̀ ń tì mí bí mo yẹn ń sọ fún yẹn, má bínú. Mi mọ̀ọ́mọ̀. Wàláì mi mọ̀ọ́mọ̀ sọ.
Wọ́n láwọn ò mọ̀ mọ̀.
Mi mọ̀ọ́mọ̀, ẹ má bínú.
Ah, ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́. Ah.
Ó mà ṣe o.
Màmá of Africa.
Ẹdún náà kí ni Queen Bee máa ṣe nísìn?
ojú yín nù. Àyẹn káwọn ẹ̀ tilẹ̀ mọ́lẹ̀ yẹn. Sẹ́yìn lè sọ̀rọ̀ ni.
Queen Bee.
Queen Bee kẹ́ ẹ Mo sọ fún yín, ó skip medication ẹ̀.
Ah. Ó yà kó kò gbádùn lóòótọ́.
Ó skip medication.
Èmi náà wò bẹ́ẹ̀. Wọ́n ti wá káwọn wèrè sínú kíní wọn báyìí.
Wèrè ní gbogbo wọn.
Àwọn asínwín family tí máa ta ni à ń lọ à ń bọ̀. Àwa ń ṣe fàájì lọ́wọ́.
Ó dùn yín gan àbí?
À ń ṣe fàájì.
Tá a bá tún débi tá à ń lọ, àwa ní stop over ni o. Tá a bá débi tá à ń lọ
A tún máa ṣe ṣò fún yín. Tí máa ta ẹ tí kì í ọ̀kan. Ẹ máa rí nǹkan wò.
Ó
Dàbọ̀. My princess, ẹ ṣé.